Ẹ wá múra sí ètò ìmọ́tótó. Ìmọ́tótó ló borí àrùn. Ẹlòmíì lọ́bùn ọ̀bùn ní dààmú ẹlòmíì táwọn ọmọ rẹ̀ fi ń ṣàìsàn. Inú ilé rẹ̀ máa dọ̀tí, àdúgbò yín dọ̀tí, kọ́tà ẹlòmíì bá yóò máa rùn ní gbogbo ẹ̀ dọ̀tí. Ẹ máa retí ìjọba kó wá bá yín kó kọ́tà, síjọba ní bá yín gbélé. Ẹlòmíì ò fẹ́ ṣe nǹkan kan, gbogbo àdúgbò wa dọ̀tí, wọn á rùn. Ànábì sallallahu alaihi wasallam ó ní àyíká yín ẹ jẹ́ kó wà ní ìmọ́tótó. Àyíká yín ẹ jẹ́ kó wà ní ìmọ́tótó. Ní sì máa ń sọ fún wa, súnà rẹ̀ ni, tó bá lọ sí toilet, tó bá jáde, kó tó fọwọ́ kankankan, Ànábì ó fọwọ́, kì í fomi lásán ní máa fi fọwọ́, yóò fi yẹ̀pẹ̀, yóò fi fọwọ́ rẹ̀ tó bá kó toilet. Ẹ jẹ́ káwa náà máa fi ọṣẹ ká máa fi fọwọ́. Tá a bá rọṣẹ, ẹ lo yẹ̀pẹ̀, ṣùgbọ́n ẹ máa fọwọ́ ní gbogbo ìgbà yẹn. Àwọn ọmọ wa náà tó bá ń wọlé, ká máa fọwọ́, pàápàá jùlọ àwọn tó lọ́mọ kéékèèké, ká máa fọwọ́ wọn dáadáa. Ara ń tọ́lọ́ máa fi ṣe kíni o, tọ́lọ́ máa fi dáàbò bo àlàáfíà wa ni. Àfijọ́ kan Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn, àlàáfíà tó ṣe fún wa, Ọlọ́run mọ́ gbà á. Gbogbo àwọn tí wọ́n ń wá àlàáfíà, Ọlọ́run dákun bá wa jogún rẹ̀ fún wa. Gbogbo àwọn tó wà lórí àárẹ̀, Ọlọ́run kó bá wa fún wọn lálàáfíà. Ọlọ́run àjọ kan.